Ẹ kú dédé ìwòyí o. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni nǹkan tí àwọn òyìnbó máa ń pè ní stress. Stress ní Yorùbá, bó ṣe yé mi, ni pé kí ọkàn èèyàn má balẹ̀ nígbà míì, kí èèyàn máa panic láti ṣe àwọn nǹkan kan. Stress is part of our daily, maybe to say day to day living, because ẹni tó bá ní òun ò stress, bóyá ọmọ tuntun tó ṣẹ̀ bí tó ní bùkátà kankan láti ṣe. And stress kì í ṣe pé olówó nìkan ló ń stress, tálíkà náà ń stress. Àwọn tó lówó, wọ́n ń stress pé owó táwọn ní kó má lọ sílẹ̀, kó máa ní púpọ̀ sí. Ẹni tó lówó, ó ń stress pé kóun lè ní owó láti jẹ́ kí two ends meet, láti gbọ́ bùkátà wọn. Àwọn tí wọ́n lọ́kọ, tó níyàwó, wọ́n ń stress láti keep marriage wọn kó wà successful. Even àwọn tó wà ní relationship náà, wọ́n ń stress láti keep it going on. Àwọn tó dẹ̀ marry, wọ́n ń stress pé àwọn fẹ́ marry, kọ́lọ́hun fún àwọn ní ọkọ àbí ìyàwó tó dáa. Àwọn tí wọ́n bímọ, wọ́n ń stress lórí àwọn ọmọ wọn. Àgàgà tí ìkan nínú wọn bá jẹ́ ọmọ tí kò fìyàn lọ́kàn balẹ̀, yẹn wọ́n máa stress pé kọ́lọ́hun bá òun tọ́ sí ọ̀nà kó má sọnù. Àwọn tó dẹ̀ bímọ, wọ́n ń stress pé káwọn lè bímọ. Ẹlòmíì lóṣù yìí ń sìn, tó jẹ́ pé ó ti ń plan pé kí oyún dúró sóun lára, tó bá tún rí nǹkan oṣù ẹ̀, ó máa wà stress pé why tó jẹ́ pé nǹkan oṣù yìí tún wá, tóun tún rí nǹkan oṣù yìí. So kò sẹ́ni tó kì í stress láyé yìí, it's part of daily living. Àwọn míì tó gbé mọ́tò ńlá, wọ́n máa stress, báwo la ṣe fẹ́ sanwó mọ́tò yìí? Àwọn tó dẹ̀ ní mọ́tò ń stress pé, ah, báwọn ṣe ń gán bọ́ọ̀sì ti sú àwọn, kọ́lọ́hun fún àwọn lówó láti lè ra mọ́tò. Àwọn student, wọ́n stress. Bóyá student ọmọ kéékèèké lè má stress jù, but ẹni tó bá wà ní college, wọ́n máa stress láti lọ sí school, láti ṣe homework ẹ̀, láti submit nǹkan tó bá ní kó submit. Then school loan ńkọ́? They be stress. Wọ́n á tún sì máa stress pé àtàwọn bá jáde o, Ọlọ́run jẹ́ kí àwọn rí iṣẹ́ tó dáa káwọn lè máa san school loan. Àwọn tó ní business, wọ́n stress pé kí business àwọn kó má collapse. Àwọn tó dẹ̀ ní tó ń ṣiṣẹ́ ìjọba, wọ́n ń wo àwọn tó ní business pé kọ́lọ́hun ṣe irú báyìí fún àwọn káwọn lè ní business ara wọn, pé báwọn ṣe ń lọ sí ibi iṣẹ́ tí kì í ṣe tàwọn yìí, ó ti sú àwọn. Àgàgà àwọn tó tún broke náà, wọ́n stress. Ẹlòmíràn máa ronú báwo ló ṣe fẹ́ sanwó ilé, báwo ló ṣe fẹ́ ra aṣọ, báwo ló ṣe fẹ́ jẹun. So it's part of us, but too much of everything ni kò dáa. Ká máa stress jù kò dáa, because a lot of times tá bá stress jù, ó máa ń fa premature aging, tó yẹ pé olúwa ẹ̀ kàn máa darúgbó ọ̀sán gan. Olúwa ẹ̀ lè wà níbi 30, á ti look bí 50 because you are just stressed out. So ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan láyé yìí. Ìgbà míì tá bá stress jù, ó máa ń jẹ́ kí blood pressure wa lọ sókè. Tí blood pressure bá dẹ̀ lọ sókè jù, tó wọ́n wà tí wọ́n lè control ẹ̀ pẹ̀lú medication, Ọlọ́run má jẹ́ kíyàn lọ ní stroke, Ọlọ́run má jẹ́ kíyàn lọ ní heart attack. Ìgbà míì ó máa ń fa kí blood sugar náà lọ sókè, and blood sugar, diabetes nìyẹn, kò dáa fún ara wa. Ìgbà míì ó máa ń fa chest pain tí wọ́n bá wà stress jù, tó yẹ pé wọ́n á tún wá fìyàn sórí medication. Ìgbà míì tí wọ́n bá wà stress jù, ìyẹn ò kí ń lè sùn dáadáa, táwọn òyìnbó ń pè ní insomnia. Àwọn èèyàn ò ní lè sùn dáadáa, tó yẹ pé ẹlòmíì tó bá tí ì lo melatonin or kó fún lóògùn oorun, kò lè sùn. Ó máa ń fa fatigue, tó yẹ pé kàn wọ́n máa rẹ̀ èèyàn, ìrẹ̀wẹ̀sì máa bá èèyàn. Ó ń fa ìgbà míì kínú máa ròyàn, kínú kan máa dùn yàn. Ìgbà míì wọ́n á tún fìyàn sí medication ni pé kó máa lo Pepcid. Ìgbà míì stress máa jẹ́ kẹ́lòmíì lọ máa mu ìmukúmu, ọtí àmupara, because wọ́n kàn ti give up. Ẹlòmíì sìgá ló máa máa mu, ẹlòmíì illicit drug ló máa máa lò. Too much stress kò dáa fún ara. Ìgbà míì ó máa ń fa fertility problems, tó yẹ pé oyún ò ní tètè dúró sí ara obìnrin, torí ẹni tí wọ́n bá wà stressed jù kò dáa. Ẹni tó bá ń wojú Olúwa pé òun fẹ́ bímọ, Kò dá kí wọ́n wá stress jù. Then ìgbà míì, ó máa ń fa libido problems fún ọkùnrin àti obìnrin náà, tó yẹ pé ó máa fa kí bàbá ọkùnrin kó má máa gbérí mọ́, or obìnrin, kí abẹ́ obìnrin máa gbẹ fúrúfúrú. So too much of everything is not good. Ìgbà míì, ó máa ń fa pain, ìgbà kan ní unnecessary back pain. Ó máa ń fa inflammation. Ìgbà míì, ẹlòmíì á kàn break out, gbogbo ojú á kún fún pimples bí òyìnbó wa ní Nàìjíríà. Stress ìgbà míì máa ń fa. Ìgbà míì, ó máa ń fa irregular period, kí wọ́n rí period lónìí fún àwọn obìnrin tó ṣì tí wọ́n tí reach menopause, kó má rí lọ́la, kó rí lónìí, kó tún jẹ́ 2 months lọ́tún máa rí, or kó rí lẹ́ẹ̀mejì lóṣù kan. Ìgbà míì, too much stress máa ń fà. Ìgbà míì, ó máa ń jẹ́ kíyàn gbàgbé nǹkan tó bá fẹ́ ṣe. Tíyàn bá ti wà stress jù ńgbà míì, ìgbà míì ó kàn máa dìde pé ó fẹ́ lọ ṣe nǹkan, wá kàn gbàgbé. Kì í ṣe stress náà ló ń fa forgetfulness ní gbogbo ìgbà, but sometimes ó wà related to it. Ìgbà míì, ó máa ń jẹ́ kí orí èèyàn pa, tí wọ́n máa ń pè ní alopecia, tó jẹ́ pé àárín orí èèyàn àbí ẹ̀gbẹ́ orí á kàn dàbí Sahara Desert, irun ò ní hù mọ́ ńbẹ̀. Ìgbà míì, if you are stressed out, ó lè fà á. Ìgbà míì, ó máa ń fa depression, tó jẹ́ pé èèyàn á ti ro ilé ayé yìí pin. Tí wọ́n bá dẹ̀ ti wà depressed nígbà míì, ẹlòmíì lè wà suicidal, tó jẹ́ pé kò dáa. So too much of stress ní life èèyàn kò dáa. Ìwọ̀ntúnwọ̀nsì ni wọ́n máa fi ń ṣe nǹkan ní ilé ayé yìí. Ó máa ń fa orí fífọ́, ó máa ń fa kí oúnjẹ ẹ̀ kó má dúró sára èèyàn. Ẹlòmíì tó bá wà stress jù, ó máa máa jẹun ni, á wá tóbi sílé, kò ní lè gbéra gbó. Ẹlòmíì kẹ̀ kò ní lè jẹun. Irú àwọn yìí ló máa lose weight. Ẹlòmíì pàápàá tó bá wà stress, mo ti gbọ́ rí, ó lóun kàn máa lọ ṣe shopping ni, á máa ra gbogbo nǹkan tí kò need. Tó bá tún yá, á tún dá padà. So too much of stress is not good for us, because ó máa ń damage gbogbo organs ara èèyàn ni. Even àwọn olóyìnbó, wọ́n máa advice èèyàn pé too much stress, tó bá lọ sọ́dọ̀ doctor, lára questions tó máa béèrè lọ́wọ́ wọn, "Are you stressed?" Wàá sọ yes or no. Wọ́n á tún béèrè pé kí ló ń fa stress fún yàn. But ìgbà míì, stress míì, àfọwọ́fà wa ni. Ẹlòmíì kò ní agbára nǹkan tó ń ṣe bọ́, nítorí pé lágbájá ń ṣe, òun náà fẹ́ ṣe. Orí ẹgbẹ́ ẹ̀ tó ra ilé ń sìn máa ṣàn, òun náà fẹ́ rà. Ó mọṣẹ́ tí lágbájá ń ṣe, ó mọ iye tó make níbi iṣẹ́ àyẹ̀wò di copycat. Torí mo rántí àfọwọ́fà stress ìgbà kan tí mò ń ṣiṣẹ́ lọ hospital. Lady kan, iṣẹ́ méjì ló ń ṣe, RN ni, kí wọ́n máa ṣe two full job RN. Ọkọ ẹ̀ ò dẹ̀ ń ṣiṣẹ́. Ọkọ ẹ̀ ló máa gbé wá síbi iṣẹ́ láàárọ̀, á tún gbé wá síbi iṣẹ́, á tún wá gbé ní alẹ́. Á ra flower wá fún, á ra chocolate ní àwọn àdújọ́ kan. Mo wá pè, á tún máa pity man yẹn. Mo ní, "Ṣé man yẹn ń ṣiṣẹ́?" Ó ní kò ṣiṣẹ́ ẹ̀, tó bá ti já àwọn sílé, ó máa ń lọ fún fishing. Ó dẹ̀ tún ń pity ẹ̀. Mo ní, "Ìwọ tó ń fa two full time job, ṣé ó worth at this age? You are in your 50s, kó máa ṣiṣẹ́ tó lágbára tó tó yẹn?" Àní inú àmàdùn máa ra flower fún ẹ, owó ẹ ló fi ń ra flower. Kí ni yẹn ń bínú, tó yẹ pé for a while kò bá mi sọ̀rọ̀, until ọjọ́ kan tí mo ń dé ibi iṣẹ́ tó yẹ kí a jọ ṣiṣẹ́, tán ní kò wá sí ibi iṣẹ́. Mo ní, "Kí ló dé?" Wọ́n ló ní minor stroke. Mo ní ara nǹkan tá à ń sọ nìyẹn. Àfọwọ́fà wa ń gbà míì, ó máa ń fà á kíyàn wà stressful, because òun wo ẹgbẹ́ ẹ pé ó ń ṣe ilé ẹ̀, ìwọ náà fẹ́ ṣe. No, èèyàn ò mọ. Wọ́n ní ẹni tó bá mọ bí ẹgbẹ́ ẹ̀ ṣe là ní, ó máa sáré kú ni. Ìyẹn ní láti wo aago aláago ṣiṣẹ́. Cut your coat according to iye ọ̀pá tó ní. Kì í tẹ̀ ń ṣe size mọ́, ọ̀pá nísìn. Tó yẹ pé handkerchief ló fẹ́ fi rán, fi rán. Bó jẹ́ tie ló fẹ́ fi rán. Ẹ má yẹ ká wo aago aláago ṣiṣẹ́. Ẹ má yẹ kí a fi ọwọ́ wa fa nǹkan tí a fẹ́ síra wa ní ọrùn. Tí iṣẹ́ bá pọ̀ jù ńgbà míì, Ọlọ́run jẹ́ ká rí ẹ̀mí ká fi gbádùn iṣẹ́. Bí òwe Nàìjíríà, wọ́n lé ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Tí wọ́n bá break down níbi iṣẹ́ lónìí, wọ́n máa fi èèyàn kan rọ́pò èèyàn lọ́jọ́ yẹn ni o. Wọ́n kàn lè pẹ́ pé, "Ah, sorry, sorry," pé "Get better," but jíyàn lọ ti ń wá ẹlòmíì tó máa fi position yàn. So kò sí kíyàn má wà stress. Ọmọ tuntun nìkan ni kò wà stress láyé. It's just part of our daily living, but there's some stress tó yẹ pé is unavoidable, tó yẹ pé kí a má fọwọ́ ara wa fa stress. Tí iṣẹ́ bá ti ń pọ̀ jù, bí wọ́n bá ṣe ń dàgbà sí, ó yẹ kí wọ́n máa limit iṣẹ́ tí yàn ń ṣe. Iṣẹ́ tí yàn ń ṣe when you are in your 30s or 40s, 50s, ìyẹn ò lè ṣe mọ́ ní 60s. Kíyàn pé 60, kó sì máa ṣe two full time RN job, no.
Ó ń damage àgọ́ ara wa ni. So ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Ká take it easy, ká má di ẹni tó jẹ́ pé ó máa break down. Àìmọye èèyàn ló ti break down sí iṣẹ́. I love my job, I love my job. Now they are home with disability, wọn ò lè ṣe anything mọ́. Àwọn èèyàn ló tún tọ́jú wọn. I've been to many homes. Wọ́n máa sọ fún mi náà pé àwọn family wọn pé, "Ah, she used to be DON, she used to be a nurse practitioner. Now they are bedridden, wọn ò lè dìde mọ́ because iṣẹ́ ti pọ̀ jù. Ah, she's a workaholic." No, ẹ yẹ ká ṣe ìwọ̀ntúnwọ̀nsì nílé ayé yìí, kí a má fi iṣẹ́ bà ayé ara wa jẹ́. Kò sí pé kí èèyàn má ṣiṣẹ́, because bí ò ṣe, especially abroad, bí ò ṣe ò jẹun ni. But ká má ṣe nǹkan tó yẹ pé ó máa ní wá lára, tó yẹ pé ó máa lọ síbi iṣẹ́ ń sìn, ọkàn ẹ̀ máa kó sókè, tó yẹ pé medication lẹ́lòmíì fi ń gbéra. That's all I have to say today. Stress, a lè avoid ẹ̀, but àwọn stress kan wà tó yẹ pé a lè avoid. Ká má wo aago aláago ṣiṣẹ́, ká take care ara wa, ká lo vitamins, ká lọ rí doctor wa on time. And with tí wọ́n bá ṣe ń dàgbà, gbogbo nǹkan tó wà lára yẹn máa máa lọ sílẹ̀ ni. Let's go and see our doctors periodically, ká lọ rí wọn, kó ṣe physical examination fún wa. Tó bá tilẹ̀ kó oògùn fún yàn, bóyá oògùn blood pressure ni, bóyá oògùn blood sugar ni, kí yàn lò on time, kí wọ́n má fi ṣeré, because health is wealth and stress ó máa ń damage ara èèyàn ni. Kí wọ́n má fojú di tára bá ń sọ̀rọ̀ fún wa pé, "Ah, now you have to take it easy." Let's take it easy. Kò sí nǹkan tí èèyàn mú wá sáyé yìí, kò sí nǹkan tí a máa mú lọ tá a bá kúrò ní ayé yìí o. Ọmọ kékeré tó ṣẹ̀ bí nìkan ni kò wá stress o. Even àwọn ọmọ kékeré tó ń lọ sí primary school, wọ́n ti ní stress díẹ̀díẹ̀. Tá máa ní test tomorrow, ẹ máa ṣe test, ẹ rí wọn, "Mom, we are having test tomorrow." Yeah, it's part of daily living. So kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Ká má fi ọwọ́ wa fa nǹkan tó máa gbẹ̀mí wa, ká má fi fà á sí life ara wa. Ká cut aṣọ wa to material ta ní. Ká má sọ nǹkan pé lágbájá ṣe lè, lágbájá ṣe lè. Èèyàn mọ bí lágbájá ṣe ń rí owó ẹ̀ o. Àfarawé kò ṣe, kò dáa kí èèyàn máa ṣàfarawé o. Cut yourself down so tó yẹ pé èèyàn á tẹ̀ rí ẹ̀mí láti fi gbádùn ìwọ̀nba owó tó ṣiṣẹ́ fún. Kẹ́ni ẹlẹ́ni kó má gbà ṣe wá ṣe o. Àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ o. Peace out. Ire o.